To look out for, not only in Nigeria, but across the globe.
No provision for fuel subsidy. The fuel subsidy is gone.
Political issues, foreign affairs.
I will protect Social Security and Medicare for our great seniors. They deserve it.
Business reports, sporting events.
Gallo for Garnacho! Oh, wow! Oh, wow! That is one of the great goals!
Entertainment updates, and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information, fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter.
It's 6 o'clock. Hello and good morning. My name is Oluwasegun Adeleke with Midas Watch on Midas Radio 90.5 FM, broadcasting live from Ado Ekiti. The federal government has urged telecom operators in Nigeria to take urgent and decisive steps to resolve persistent network challenges affecting service delivery across the country. In a statement, Minister of Communications, Innovation and Digital Economy, Bosun Tijani, said the government had already created the necessary conditions for improved performance in the sector. He said Nigerians should begin to see measurable improvement in call quality, data performance, and coverage, adding that where operators do not deliver, appropriate regulatory action would be taken. Tijani noted that the government will rely on periodic reports and public complaints to engage both operators and regulators more actively in the coming months. Meanwhile, the Federal Executive Council has approved three major public-private partnerships projects aimed at improving Nigeria's transport data management system. The project also aims to boost electricity supply in key economic hubs, including the Onne Port Complex in Rivers State and the Apapa Port Complex in Lagos. In a statement by the media head at the Infrastructure Concession Regulatory Commission, Ifeanyi Nwoko, the approvals reflect the government's push to deepen private sector participation in infrastructure delivery. In another beat, the Senior Staff Association of Nigerian Universities and the Non-Academic Staff Union of Educational and Associated Institutions have reaffirmed the suspension of the indefinite strike scheduled to commence today. SSANU President Mohammed Ibrahim, in an interview, said the two unions had given a 2-week deadline for the conclusion and signing of agreement with the federal government. It would be recalled that the Joint Action Committee of SSANU and NASU had on May 1 directed members to embark on an indefinite nationwide strike. The unions, however, agreed to suspend the strike following appeals and assurances from the federal government. Imo State Governor Hope Uzodinma has announced his formal entry into the race for the Imo West senatorial ticket under the platform of the All Progressives Congress. Uzodinma, who made the announcement via his verified social media handles, said he had accepted the call to enhance development and progress in the zone. APC leaders from the zone had 2 weeks ago announced the purchase of the nomination form for the governor, while maintaining that he was their consensus candidate. Others seeking the same mandate under the APC include former governors Rochas Okorocha, Senator Osita Izunaso, who is currently representing the zone in the Senate. In the meantime, Anambra State Governor Chukwuma Soludo has announced an ongoing crackdown on fake pastors who exploit the vulnerable by preaching a gospel of salvation without the cross. This is as he confirmed that several of such pastors are already in custody confessing. Speaking in Awka, the state capital, Soludo called on leaders To embody the courage required for societal transformation. He emphasized that governance and religion must prioritize the right path for societal development. And on the foreign scene, France Prime Minister Sebastien Lecornu said that one of five French passengers who were on a cruise ship hit by hantavirus has shown symptoms during a repatriation flight. Confirming this in a statement, Lecornu said the five passengers have immediately been placed in strict isolation until further notice. He added that they are getting medical treatment and will have tests and medical checkups soon. Lecornu also issued a decree authorizing appropriate isolation measures in place to protect the public. That's Midas Watchers, edited by Esther Isa. I am Oluwasegun Adeleke. Do have a beautiful day ahead. Good morning.
Ìròyìn ní yàjóyàjó, bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé, ọ̀rọ̀ òṣèlú, ìròyìn ilẹ̀ òkèrè, ìròyìn okòwò, eré ìdárayá, ìròyìn amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM. Ìròyìn tí ò láfiwé, ó tuntun, ó ṣe sàn án, kò lábùlà. Ó yá, àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú.
Ẹ káàárọ̀, ṣe dáadáa la jí. Ìròyìn ojúmọ́ la mú wá fún yín láti kàn ní Midas Radio 90.5 FM. Jaiye Ọmọgbẹ̀yìn lórúkọ mi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ni wọ́n ti rọ gbogbo àwọn iléeṣẹ́ olójú òpó ìbáraẹnisọ̀rọ̀ ní orílẹ̀-èdè yìí láti jáwé sóbì iṣẹ́ wọn lójúnà àti jẹ́ kí ojú òpó wọn túbọ̀ jágere fáwọn ọmọ Nàìjíríà láti lò. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní mínísítà fún ọ̀rọ̀ ìbáraẹnisọ̀rọ̀ àti ìdàgbàsókè ọrọ̀ ajé ní orílẹ̀-èdè yìí, Bọ̀sún Tìjání, ti sọ pé ìjọba àpapọ̀ ti pèsè ààyè tó tọ́ tó yẹ fáwọn iléeṣẹ́ wọ̀nyí láti jẹ́ kí iṣẹ́ wọn túbọ̀ gbé pẹ́ẹ́lí sí i fún lílo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ó ṣeé ṣe ó dẹ̀ pọn dandan kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà yìí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbádùn ojú òpó tó jágara tí wọ́n bá fẹ́ pè àti ṣe ohunkóhun tí wọ́n bá fẹ́ ṣe ní orílẹ̀-èdè yìí, látàrí bí ìjọba àpapọ̀ ti gbìyànjú láti pèsè ààyè tó tọ́ tó yẹ. Tìjání fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba báyìí yóò máa bójú wo àwọn èsì àti àwọn àyẹ̀wò tí wọ́n bá ṣe àti báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ti fi àìdùnnú wọn hàn sí lórí ọ̀rọ̀ wọn kí wọ́n tó mọ ìgbésẹ̀ tó tọ́ tó yẹ tíjọba yóò gbé bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Ẹ̀wẹ̀, àwọn aláṣẹ orílẹ̀-èdè yìí ni wọ́n ti bọ́wọ́ lu àkànṣe iṣẹ́ mẹ́ta báyìí tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ aládàáni àti ìjọba lójúnà àti túbọ̀ mú ohun gbogbo túbọ̀ dúró déédéé lórí ọ̀rọ̀ ìrìn àjò àti ìkó nǹkan síbì kan síbì kan. Nínú àgbéyẹ̀wò àkànṣe iṣẹ́ ọ̀hún ni wọ́n sọ pé yóò tún ṣiṣẹ́ láti mú ohun gbogbo dúró déédéé nípa iná ọba ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìdàgbàsókè ọrọ̀ ajé. Lára àwọn iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ọ̀hún ni èyí tó wà ní Onne Port Complex ní ìpínlẹ̀ Rivers àti ti èyí tó wà ní Àpápá nípínlẹ̀ Èkó. Nínú ọ̀rọ̀ ọ̀gá àgbà lẹ́ka ìbára ìlú sọ̀rọ̀ Infrastructure Concession Regulatory Commission, Ifeanyi Nwoko, ló ti ṣàlàyé wípé ìbọwọ́lù àkànṣe iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni ó jẹ́ èròǹgbà ìjọba láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú aládàáni lójúnà àti jẹ́ kí ohun gbogbo dúró déédéé lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́nà mìíràn ẹ̀wẹ̀, ẹgbẹ́ Senior Staff Association of Nigerian University àti Non-Academic Staff Union of Educational and Associated Institutions Ni wọ́n ti jùmọ̀ fọwọ́ sí báyìí láti jámi lórí ìyanṣẹ́lódì aláìní gbèǹdéke tí wọ́n pinnu rẹ̀ láti bẹ̀rẹ̀ lónìí òde yìí. Ààrẹ SSANU Mohammed Ibrahim, nínú ọ̀rọ̀ tó bá àwọn ènìyàn àwọn oníròyìn sọ, ló ti ṣàlàyé wípé àwọn ẹgbẹ́ méjèèjì ni wọ́n ti wá jùmọ̀ fún ìjọba àpapọ̀ ní gbèǹdéke ọ̀sẹ̀ 2 báyìí láti bójú wo àwọn nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ wọn láti ti parí rẹ̀ àti láti túbọ̀wọ́ lù ú pàápàá. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn ẹgbẹ́ méjèèjì ni wọ́n jùmọ̀ fọwọ́ sí o ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ wípé kí gbogbo ọmọ ẹgbẹ́ wọn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèǹdéke tí ó bẹ̀rẹ̀ lónìí òde yìí. Àmọ́ báyìí, àwọn ẹgbẹ́ méjèèjì wọ́n ti wá jùmọ̀ fohùn ṣọ̀kan báyìí láti jámi lórí ìyanṣẹ́lódì ọ̀hún látàrí bí ìjọba àpapọ̀ ti rawọ́ ẹ̀bẹ̀ sí wọn. Gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma ló ti fi èròǹgbà rẹ̀ hàn báyìí láti díje dun ipò ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè tí ó ṣojú gúúsù Imo látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Uzodinma ló fi ọ̀rọ̀ yìí léde lórí ìkan lára àwọn ìtàkùn ayélujára rẹ̀. Ó ní òun ti gba ìpè àti àrọwà látọ̀ ọ̀dọ̀ àwọn ènìyàn tí ó ń pè fún wípé òun gangan ló lè ṣojú wọn ní agbègbè ọ̀hún. Àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC lágbègbè ọ̀hún ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni wọ́n ti jùmọ̀ ra fọ́ọ̀mù èròǹgbà fún gómìnà ọ̀hún láti lè lọ díje àti wípé kí ó bá lè ṣojú wọn bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n ní òun gangan ni wọ́n kọ́wọ́ tì láti jẹ́ ọmọ oyè. Lára àwọn tí ó tún ń dun ipò ọ̀hún pẹ̀lú gómìnà ní gómìnà tẹ́lẹ̀ Rochas Okorocha àti Sẹ́nẹ́tọ̀ Osita Izunaso tó jẹ́ pé òun gangan ní ń bẹ lórí ipò ọ̀hún lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Gómìnà ìpínlẹ̀ Anambra Chukwuma Soludo òun ló ti sọ wípé ìgbìyànjú àti ipa tí ìjọba ń kó lọ́wọ́lọ́wọ́ báyìí láti lè fojú àwọn tí ó jẹ́ pásítọ̀ èké àti àwọn àlùfáà míì léde ní ìpínlẹ̀ ọ̀hún ló jẹ́ pé ó ti ń so èso rere báyìí. Wọ́n ní àwọn àlùfáà kan ní wọ́n gbòde tí wọ́n ń tan àwọn èèyàn jẹ, tí wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yìn láti gba owó lọ́wọ́ wọn látàrí iṣẹ́ ìyanu èké tí wọ́n ṣe káàkiri. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé púpọ̀ nínú àwọn àlùfáà wọ̀nyí ti ń bẹ ní kóló báyìí tí wọ́n sì ti tẹnu jẹ́wọ́ wípé lóòótọ́ àti lódodo ni wọ́n lọ́wọ́ nínú ìwà búburú bẹ́ẹ̀. Nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ní Awka tí ń ṣe olúìlú ìpínlẹ̀ ọ̀hún, Soludo pé àwọn àgbààgbà àti àwọn ẹni tí ọ̀rọ̀ kàn lórí ọ̀rọ̀ ọ̀hún pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba o lójúnà àti mú àyípadà bá gbogbo ìwà tí ò bójúmu ọ̀hún. Ó ní ìjọba yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn olórí ẹlẹ́sìn lójúnà àti jẹ́ kí ohun gbogbo túbọ̀ dúró déédéé kí ìpínlẹ̀ ọ̀hún kó bá túbọ̀ lè tẹ̀ síwájú sí i. Látilẹ̀ òkèrè, ẹni tó jẹ́ Prime Minister fún orílẹ̀-èdè France Sebastien Lecornu ló ti fi léde báyìí wípé ìkan lára àwọn ọmọ orílẹ̀-èdè òun márùn-ún tí ó jẹ́ èrò ọkọ̀ ojú omi tí ó ní tí àrùn hantavirus tí ó kọlù ló ti jẹ́ pé ó ti ṣe àfihàn rẹ̀ tẹ́lẹ̀ nígbà tí wọ́n kó wọn kúrò láti ọkọ̀ ojú òfurufú. Nígbà tí ó ń fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, Lecornu ṣàlàyé wípé àwọn márààrún báyìí ni wọ́n ti kó kúrò ní ibi tí àwọn èèyàn wà, tó sì jẹ́ pé wọ́n wà ní ojú kan tí wọ́n kó wọn sí láti lè yẹra fún àwọn èèyàn láti dènà ìtànkálẹ̀ àrùn ọ̀hún. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn márààrún ni wọ́n gba ìtọ́jú bó ti tọ́ àti bó ti yẹ báyìí lójúnà àti jẹ́ kí àrùn ọ̀hún kí ó túbọ̀ kúrò lára wọn. Ó ní bí wọ́n ṣe wá yà wọ́n sọ́tọ̀ yìí, ó fi hàn wípé ìjọba ń gbìyànjú láti má sì jẹ́ kí àrùn kó túbọ̀ tún tàn kárí ilé kárí oko. Ìròyìn ojúmọ́ tí Esther Isa jẹ́ olóòtú rẹ̀ kò ní jù báyìí lọ. Jaiye Ọmọgbẹ̀yìn lórúkọ mi, mo kí yín ẹ kú ìmúra iṣẹ́ òní.